TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.
Ǹjẹ́ mo máa ń gbàládùra wípé lágbára Ọlọ́run Ọba, ní gbogbo ìgbà tá a bá lọ, tá a bá ń bọ̀, ire àtàánú Ọlọ́run kó má fi wá sílẹ̀, àtọ̀tún àtòsí wa báyìí kó máa já sí ire, nítorí Yorùbá bọ̀, wọ́n ní bí ojúmọ́ bá ti mọ́, ńṣe la máa ń wá òṣùṣù ọwọ̀ rí. Tá a bá sì gbá ilé tá a gbá ta àtìtàn láfi ta lọ́rẹ̀. Ire olókùnrin ọlọ́sà ajé lọ́tún lósì ní wá lẹ́yìn, kó máa bọ̀ lọ́ọ̀dẹ̀ mi, kó máa bọ̀ lọ́ọ̀dẹ̀ yìí tẹ̀ wò mí, kó máa bọ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo wa ń bí lágbára Ọlọ́run Ọba. Mú kí wa káàbọ̀ sí àkọ́tún àkànṣe ètò ní ìkànnì tó lùjára Fab TV, eléyìí tó jẹ́ pé ẹ máa láǹfààní láti máa rí àwọn nǹkan bí nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ètò tá a pè ní Gbangbadẹkùn Kedere Bẹ́ẹ̀ Wò. Yorùbá bọ̀, wọ́n ní tí gbangba bá ti dẹkùn báyìí, kedere àbẹ̀ wò ni. A kì í tún kẹsẹ̀ bodò ká tún máa pariwo òtútù mọ́. Àwa sì máa ń sọ ọ̀rọ̀ bọ́rọ̀ bá ti lọ làwa máa ń sọ, bẹ́yẹ bá ti lọ là ń sọ̀kò rẹ̀. A gbọ́dọ̀ fi gbá kan bọ̀kan nínú. Màmá akíra mi pè mí lọ́mọ aró oṣoògùn má ṣe fọmọdé ilé nítorí kan má bàa fi bára wọn jà. Ọmọ adágbáyan bí ẹlẹ́ṣin níta bàbá ẹ̀ rèé. Ambassadọ̀ Fúnmi Adénúgà ló kọ mi. A kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ níbikíbi tí ẹ bá ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọláṣẹ lílọ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù nítorí pé àsìkò tá a ní lórí ètò belenja ni lónìí, ṣùgbọ́n mo gbé ọ̀tọ̀kùlú ìlú ìlú mọ̀ọ́ká, gbajúgbajà ògbóǹtarìgì tó dátọ́ lẹ́nu ìgbín tá a bá ń sọ̀rọ̀ nípa èdè Yorùbá àti èdè Ìgbò, gbogbo ẹ̀ pátá ló yé wọn. Òṣìṣẹ́ ìjọba ni wọ́n tí wọ́n sì ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ì ṣe pé bóyá fọ́tò wọn, àwòrán wọn la fi rántí wọn lónìí, torí pé kò rọrùn kéèyàn lu ọdún 35 lẹ́nu iṣẹ́ kójú wọn sì tún tutù báyìí. Lágbára Ọlọ́run Ọba, á máa rí yín bá sà. Ẹ kú dédé àsìkò yìí sà. Ẹ bá mi kí àwọn olólùfẹ́ wa.
Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ kú àmúmọ́ra, Olúwa kó wa kúrò nínú oko ẹrú o.
Àmín. Orúkọ àlejò mi ni gbajúgbajà ọ̀mọ̀wé Ayédùn Àìsáyà Olúṣẹ́gun. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú pé mo pè lórúkọ sà, ẹ kẹ́ ẹ dáríjì wá. Yẹ́sà, ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a sì fẹ́ yàgbọ́n àfẹ́ kó pọ̀ jù lórí ètò lónìí. Yorùbá Nation, Yorùbá Nation, ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira ti Yorùbá. Ẹ jẹ́ kí n sáré yànnàná ẹ̀ díẹ̀ bẹ́lẹ́ ń já káwọn èèyàn lè, káwọn tí wọ́n wà kó lè yé wọn dáadáa. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, bàbá wa ìbí ẹ, bàbá wa Akíntóyè àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ká mú báyìí. Ṣó àwa Yorùbá ti tó tán láti gba orílẹ̀-èdè Yorùbá lákọ̀ọ́kọ́?
Ẹ ṣeun olóòtú. Àní ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá. Mo sọ nígbà tí mo kọ́ fẹ́ kí Olúwa kó máa kó nínú oko ẹrú.
Àmín.
Inú oko ẹrú ni a wà. A kàn ní pé Nàìjíríà kò sí ṣọ̀kan rárá. Tá bá sọ pé èdè, tá bá sọ pé ìlú tí òyìnbó pè ní nation, èdè wọn gbọ́dọ̀ jọ yẹra wọn pé a máa jọ máa sọ
èdè kan náà.
Kò ní sí pé èdè Haúsá, èdè Ìgbò, èdè kìnnìkan, kò ní sí yẹn rárá.
One language.
Ẹ o bọ́sá, a ò ní èdè kan. Èdè òyìnbó yẹn lọ yá tó òyìnbó pè ní lingua franca, torí náà a kì í ṣe orílẹ̀-èdè rárá. Ìkejì, báwo ni ẹ̀sìn wa? A ò ní ẹ̀sìn kan, ẹ̀sìn tá ní pínyà, ẹ̀sìn mùsùlùmí,
ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àti ẹlẹ́sìn àbáláyé, ìbílẹ̀.
ti ìbílẹ̀, Gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀. Tí ìkẹrin, àwọn ìṣe àti àṣà wa kò jẹ́ ọ̀kan náà rárá.
Ó tún yàtọ̀ síra wọn.
À ń ṣe orílẹ̀-èdè rárá. So ìgbéyàwó ọ̀ranyàn lọ́kàn fi pé ó yá, ó yẹ máa bọ̀, tí wọ́n pè ní Lord Lugard tó ṣe ní 1914 pé ọ̀rọ̀ yá àti Yorùbá, Haúsá àti Ìgbò, ó yẹ papọ̀ ní ọ̀ranyàn. Ọkùnrin ẹ̀dẹ̀ nítorí rere fún wa. Àwọn ará wa ni ò ṣe bóyá kán ṣe.
Ẹ má bínú, àwọn ará wa ni òṣèlú kó tó lè pẹ́ tẹ̀síwájú. Lọ́dún 1960, ǹjẹ́ àti tó gbòmìnira ńgbà tá a gbà?
Bó ṣe wà lélẹ́yìí, kì í pé àti tó gbòmìnira àti tó èrò ọkàn wa ní òṣọ̀kan nígbà yẹn lọ́hùn. Nígbà tí a fẹ́ ṣe òmìnira yẹn, tó fẹ́ ṣe, bàbá Awólọ́wọ̀ jókòó síbẹ̀, Azikiwe náà jókòó síbẹ̀, Tafawa Balewa jókòó, àwọn mẹ́ta jọ jókòó. Òfin yẹn tí wọ́n ń ṣe, ẹni tó kọ́ ṣe òfin yẹn, òun ni bàbá Azikiwe. Ó ní ẹni tó fẹ́ yapa nínú wa, tó fẹ́ lọ dá tiẹ̀ sílẹ̀, pé ẹ fún un ní àyè ipò kó máa lọ.
Tó túmọ̀ sí pé tá a bá fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá gan, á lè gbà á.
A lè gbà láìsí wàhálà rárá. Ṣùgbọ́n ṣá, bàbá Awólọ́wọ̀ wá finú wénú tó pé ó nífẹ̀ẹ́ Nàìjíríà.
Ó wá sọ, torí mo ka kéèyàn nínú ìwé dáadáa, mo kà, mo ṣe sáàtì mi, àpò wá ní à, ó ní abáyẹ ká ṣe bẹ́ẹ̀, ìkànnì wà. Ó ní bí ó ti jẹ́ pé a ò jẹ́ kan nínú èdè wa, a ò jẹ́ kan nínú ẹ̀yà wa, a ò jẹ́ ọ̀kan nínú àṣà àti ìṣe wa, ẹni ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀ kan ṣo, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Eléyìí tó jẹ́ Hausa tàbábẹ́lẹ̀ àkọ́kọ́ ní nǹkan tí bàbá Awólọ́wọ̀ sọ ní fẹ́ support.
Lòun sọpọ́ọ̀tì.
Ló wá Ló wá jẹ́ ìbò méjì nínú mẹ́ta.
lòun tẹ̀lé. Tó bá tán.
Òun ló bá tán. Òun ló wá bí gbogbo wàhálà yìí sílẹ̀ sí.
Tó ṣẹlẹ̀.
Kí ni mo sọ nípa ètò nípa ti Yorùbá Nation? Kò sí pé ìlànà ni. Ẹ wo ipò tó wà lọ, gbogbo ẹ̀ àwọn Fúlàní ni. Kódà gan Haúsá gan ti da Fúlàní, Fúlàní gan ti da Haúsá báyìí. Torí ṣe ni Fúlàní àti Haúsá ni wọ́n dàbí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Bẹ́ẹ̀ nìkan fún yín nísìn, Fúlàní tí wàá jẹ ká, kódà gan ẹ ò tiẹ̀ lè gbọ́ pé bá pé Haúsá wo, Haúsá mélòó lẹ nípò.
Àwọn Fúlàní ló wà ńbẹ̀.
Ṣé àdẹ̀sọ pé a jẹ́ ìkan? Ṣé ìkan nìyẹn? Ìkan nínú pépà. Ọ̀sìn yẹn lẹ́yìn ìkan tó wà tí ọmọ tèmi bá jẹ́ ọmọ Yorùbá nínú ètò ìdánwò tó ń ṣe tá a mọ̀ sí JAMB tí tá a wọlé yunifásitì, máàkì tó ń láti gbà mí báyìí, ó gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí bóyá 200.
Ó lé.
Ṣùgbọ́n tó bá jẹ́ Haúsá lọ́hùn yẹn lọ́hùn, wọ́n lè bóyá bí 50 péré.
Bá ti láàdọ́ta bí 50 ó ti tó, ó ti wọlé.
Bẹ́ẹ̀ni, so tó bá fẹ́ gba 50, so sòsì ló máa wọlé.
Ó parí.
Ẹni tó ẹni tó gba 180 kò láǹfààní àti wọlé, tó pé kò dé gbèdéke 200.
Kó wá tẹ̀ wájú ọmọ tó tẹ̀ láǹfààní
Adẹ̀ ní yóò adẹ̀ ní orílẹ̀ kan náà wá.
Orílẹ̀-èdè.
Kí ni à ń bá ká?
Èmi là ń bá ká.
Gbogbo àwọn burúkú tó yẹ ká jẹ ọ̀hún ọ̀hún náà kó lọ.
Tó túmọ̀ sí pé tá a bá ní ká gba orílẹ̀-èdè tiwa.
Tí a bá ní ká gbọ́dọ̀ tiwa, kò sí tó burú.
Àmọ́ ṣé àwa Yorùbá gan, ṣé kìí ṣe ikọ̀ ajẹnifẹ́ni lẹ́yìn ẹsẹ̀ ọ̀tá ara wa?
Ibẹ̀ gan náà ni mò ń bọ̀ yìí. Ibẹ̀ gan náà mò ń bọ̀ yìí. Mo ti sọ àpàtọ́ àmì sọ pé nísìnyí àgbé ìdára wa Yorùbá tó wá kú wẹ́lẹ́wẹ́lẹ́ nínú èdè. Èdè tí wa wà, èdè Ànàgó wà, èdè tìjẹ̀bú wà, ti Àwórì wà, gbogbo ẹ̀ lọ rẹpẹtẹ.
Èkìtì.
Èkìtì wà.
Èkìtì bá sọ tí a tún yàtọ̀ sí tòǹdó.
Ayàtọ̀ sí wọn.
Kódà gan nínú Oǹdó, ìpínlẹ̀ Oǹdó gan, èdè Ọ̀wọ̀ ó tún yàtọ̀ sí ti Àkúrẹ́ níbi tá a ṣe wádìí wádìí.
Ẹ jẹ́ ká tẹ̀lé mú ní ti ìpínlẹ̀ Ògùn, tí Ìjẹ̀bú bá sọ tí wọ́n bá sọ iye Ìjẹ̀bú yẹn gidigidi.
Ìjẹ̀bú kí Ìjẹ̀bú Kó sọ Ìjẹ̀bú náà ṣé Ìjẹ̀bú rẹ̀ tó máa fẹsẹ̀ múlẹ̀ wá lọ bó ń tẹ̀ bó ń tì ṣé wọ́n ṣé o kí Ìjẹ̀bú bá sọ̀rọ̀ iye wa lè gbọ́.
Fáwọn pé kíní kan. Àti Ẹ lè gbọ́ mọ́.
Káwúrí sọ tẹ́lẹ̀, Ìjẹ̀bú lè gbọ́.
Ṣé wàá rí Yewa tẹ́tí wàá rí yẹn o? Yewa so tọ́ bá fẹ́ gbé yín dè bẹ́ẹ̀ jẹ́ Yorùbá tó. Kó kí nǹkan tẹ́ bá jọ ọmọ Yewa, Yewa ayé tòrò, Yewa náà láyé tòrò. Gbòkìlà Yewa ni. Ṣùgbọ́n tẹ́ bá lọ sí Ìmẹ̀kọ sí lára, wọ́n gbọ́ ní Kétu.
Àyẹ́ ti súnmọ́ bọ́dà.
Tí n bá sọ Kétu tó ọmọ Mẹ̀kọ ní, tí n bá sọ Kétu fún yín sìn, ẹ lè gbọ́.
Ẹ bá mi sọ díẹ̀, ó ṣeé ṣe lára àwọn olólùfẹ́ wa kí wọ́n gbọ́. Ẹ kàn fi sọ̀rọ̀, ẹ máa fi sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀.
Kékòde kíní kẹ́ kọ̀ǹpù o.
Ó parí.
Máa lọ mú kíní ọ̀ ní dòdò.
Èwo báwo yẹ ìtumọ̀ ilé ìtẹ̀sọ̀?
Ìdòdò. Ṣe àpé ìdòdò sì àwọn tí wọ́n mọ wọ́n á ní ìdòdò, wọ́n á ní ìdòdò tá à ń jẹ plantain. Ìyàrá ló ń jẹ́ dòdò.
Ìyàrá.
Ìyàrá ló ń jẹ́ dòdò. Ìjìnlẹ̀ Kétu nìyẹn. Máa lọ mú kíní ọ̀ ní dòdò pé mo
Pé máa lọ mú kíní ẹ̀ nínú yàrá.
Yàrá.
Ó parí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú.
So irú nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ṣá ṣé èdè wa ṣé aṣọ afẹ́yà bẹ́ẹ̀ ló dáa. Afẹ́yà kúrò ní ọ̀dọ̀ àwọn olórí amúnisìn tí wọ́n ń kó ọ̀rọ̀ wa lọ sí òkè lọ́hùn tó fi ń ṣe àwọn ní
Lákàn fi ta yín lọ́hùn-ún.
Ibi tó gbé burú dé ní Nàìjíríà, bẹ́ẹ̀ bá mọ̀ ọ̀yàn ọ̀rọ̀ nípa. Ó débi ní Nàìjíríà dé pé tí wọ́n fẹ́ ra omi tó wà ní ọ̀rá, àfi kí ẹ máa gba slọ́ọ̀tì, àfi kí ẹ mọ̀ ọ̀yàn, ó sì ń bọ̀ nbẹ̀.
Níbi tá à ń bá
Níbi tó gbé dé, bí ẹ bá jẹ́ ọmọ gómìnà, ọmọ mínísítà, ọmọ ààrẹ, ẹ lè rí ipò, ẹ ọmọ yóò lè ríṣẹ́.
Yes sir, ẹ má bínú torí àsìkò wa ni à ń fẹ́ gé kéékèèké. A ti wá ń palẹ̀ mọ́ ìbò ọdún 2023 lọ́wọ́ báyìí. Tó túmọ̀ sí pé nínú àwọn tó fẹ́ díje du ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí èèyàn mẹ́ta tó tó gbangba sùn lọ yẹn, wọ́n ju bẹ́ẹ̀ lọ o nínú ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi o. Aṣíwájú wa, gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkó, Bọ́lá Tinubu, ẹgbẹ́ òṣèlú APC. Alhaji Atiku Abubakar, ọkọ àǹtí Títí, ẹgbẹ́ òṣèlú PDP lòún wà. Peter Obi tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí, òun wà ní ẹgbẹ́ Labour Party. Nínú àwọn Kwankwaso náà wà ń bẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú lára àwọn tó jẹ́ pọ́n làmìlaka wọn bíi mẹ́rin rèé. Yes sir, Tó bá tó àjẹ́ kó já mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, ǹjẹ́ ó lè padà gbé ògo ilẹ̀ Yorùbá wá pẹ̀lú àwọn ibi tí Tinubu náà rìn sí lọ́wọ́ báyìí?
Ní àkọ́kọ́, mi ò ṣe lóṣèlú, mo lè máa ń sọ, ṣùgbọ́n tó bá fún mi ní ipò ní àti pé bóyá appointment, mo lè ṣe, ṣùgbọ́n tó bá débẹ̀ tọ́wọ́ búrẹ́kẹ́, máa yá yọ pé mi ì ṣe mọ́.
Ó ṣe ó rọrùn báyìí sá?
Ọlọ́run ní àti jáwó kò bẹ́ẹ̀.
Ó parí.
Nígbà tí èèyàn bá ń ṣe wọ̀ bí àwọn òbí tó ń jẹkújẹ.
Ó parí.
So nígbà tí èèyàn bá fẹ́ ta ogún gbogbo Nàìjíríà, máa ní mi ò lè ṣe mọ́, màá yẹ gan máa fi
Ó parí. Orúkọ rere sàn ju wàrà fàdákà lọ.
Ṣé rí ọmọ ẹni kì í ṣe bẹ̀rẹ̀.
Káfílẹ̀kẹ̀ sí dọ̀mẹ́ lòmí.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin àgbà wí bẹ́ẹ̀.
Mi ò ṣe APC, mi ṣe PDP, mi ṣe any party, but mo máa ń lọ dìbò. Ẹ má yẹ ká wo pé tí tó, ẹ jẹ́ ká wo ti ẹ̀yà tó yẹn sìn. Yorùbá ní Bọ́lá Tinubu, tó bá jẹ́ òun bá wọlé bẹ́ẹ̀, Yorùbá sójú wa. Ṣùgbọ́n kí bàbá náà wá rò wò, kán rò wò, torí ibi tí bàbá gbé lọ ni pé bàbá fẹ́, bàbá ń lọ pé torí kí wọ́n lè rí ìbò rí mú.
Bàbá ń lọ sápá òkè ọya lọ́hùn gan náà, mo ṣe ní pé pẹ̀lú ìrìn ó mú ṣe sọ́lẹ̀ kan pé pẹ̀lú àwọn ìrìn tí wọ́n rìn.
Ẹ nǹkan tó ti fi lélẹ̀ ni bí ò bá ṣe bẹ́ẹ̀, kò ní mi ò lè fẹ́ torí wọn ti dìbò, ó lè má lè wọlé. Mi ò lè gbọ́dọ̀ So nǹkan tí bàbá ṣe ṣe bẹ́ẹ̀ nìyẹn.
Tẹ̀yìnwọ̀gbìn lẹ́nu.
Àwọn olóṣèlú lágbára, gbogbo ọ̀nà ni tọ́ba iná máa fi wọlé, gbogbo ọ̀nà máa rìn.
Àwa di bó ba pa bó ba kú lẹ́sẹ̀.
So tó bá jẹ́ ọ̀nà bá ní kí bàbá rántí, ṣùgbọ́n ṣá ẹ̀kọ́ ìbéèrè kan tẹ́ ẹ béèrè lẹ́ẹ̀kan, ẹni ṣó lè dẹ́gbòrò bàbá padà. Olóṣèlú lẹ́ẹ̀sọ́ yìí, àmọ́nú ojúlárí.
Ojú la rí.
Ẹ má jẹ́ ká gbójúlé bàbá tí bóyá máa dàgbò ẹ padà. Tó bá débẹ̀, tí ọlọ́ba fún ṣe, ọlọ́sìn lè fún ṣe, ṣùgbọ́n ṣé òun kan fẹ́ ṣe?
Ṣé àwọn tó máa jẹ́ kí àwọn arígbé màdàrí ló máa jẹ́ kó ṣe é?
tó ẹ̀ ní Yorùbá gbọ́dọ̀ pín, ẹ jẹ́ pé kí á lè mójú ara wa.
Èèyàn kan lé mo tiẹ̀ fọ̀rọ̀ wáyé nǹkan lẹ́nu wò, àjọ sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá. Ó ní Mr. Fúnmi, olórílẹ̀-èdè kan wà tó jẹ́ pé gbogbo èèyàn tó wà ń bẹ̀ wọ́n tó 200,000. Ó ní kan wà wọ́n 200,000. Wọ́n wá mú àpẹẹrẹ, ó ní kí orílẹ̀-èdè kan, Tahiti náà ń pè, àti báwọn gbá bọ́ọ̀lù 2011 tá a fi nà bí 11 sí 6-1. Ó ní gbogbo lórí orílẹ̀-èdè yẹn gbà náà lọ, wọn 100,000, the whole country, and they are living fine. Ó ní ká má tẹ ká tẹ kọ́kọ́ mú ìpínlẹ̀ Èkó, ká sọ pé afẹ́fi ṣe country. Ó ní Èkó ti dá dúró because wọ́n ti lé ní 10 million.
Ẹ ṣe rí nǹkan tó kó bá wa lélẹ̀, ìwé òfin wa ni.
Ìwé òfin wọn ti bàjẹ́.
Ó ti bàjẹ́.
Ṣé wọn ò lè sún kán tèmi nǹkan ni?
Wọn ò ní, àwọn ẹgbẹ́ ò ní gbà.
Ẹ jẹ́ ká kán sùn.
Ẹ gbé ìwé òfin yẹn, ó fẹ́ ọ̀gá mi, ó ṣe wọ́n ní àǹfààní jù gbà lọ.
Lápá òkè ọya lọ́hùn, láwọn tó wà láríwá.
Àpérò tí bàbá dọ́tà ṣe, ìwé náà gbé sí, ṣé gbẹ̀rẹ̀ ni ò dáa?
Wọ́n print ẹ̀ lọ́wọ́.
Yorùbá náà ni wọ́n ń lò, Yorùbá náà máa lò sábà. Yorùbá ní ọpọlọ, a kàwé, a ní òye, a ní ìmọ̀.
Àtúmọ̀.
Àwọn náà lọ́ máa lò láti dàrú. Mo ṣe ní pé tábàtì àgbàjọba náà ká nípa fẹ́rẹ́ dúró, ṣó máa rọrùn fún wa ni?
Ṣó máa rọrùn?
Ṣé àgọ́ fún àgọ́, ṣé àtìjà tó fúnra wa, ṣé àtúnra bí, ṣé Èkìtì ló ní pé Ṣó ti ṣọ̀kan?
Ṣé ìmọ̀ wa ti ṣọ̀kan?
Ẹ wo nǹkan tí Ìgbòho tó ń kojú, ta ló wà ní ọ̀rọ̀? Ṣé bí Yorùbá ló ń fún ọlọ́gbọ́n? Tó bá fẹ́ di ààrẹ, tó bá fẹ́ di ààrẹ, wọ́n fẹ́ di gómìnà, wọ́n fẹ́ di aláṣẹ.
Yorùbá ló ń ta wọn.
Yorùbá Jẹ́ kí ẹ bóyá ṣe.
Yorùbá.
Àwọn tó lọ dalé ẹ̀rù lọ́hùn.
Yorùbá náà ní.
Yorùbá ni wọ́n lò náà.
Torí pé bí ikú yóò bá pa ní
Tòde ò lè pa ní. Tó bá jẹ́ káńsọ́ ló bá wà bẹ́ẹ̀ ni á ti yọ.
Ẹ ti gbọ́. Tó. Ẹ ṣeun gan bàbá, àlejò mi pàtàkì tẹ́ ẹ ti ń gbóhùn wọn láti bí ìṣẹ́jú mélòó sẹ́yìn lórí ètò tá a pè ní Gbangbadẹkùn ní ìkànnì Fab TV. Wọ́n ti sọ ọ̀rọ̀. Ẹgbọ́n nǹkan tí wọ́n fi kin lẹ́yìn, ẹgbọ́n nǹkan tó ń sọ gbẹ̀yìn. Wọ́n ní Yorùbá àwa là ń ṣera. Olórí kankan ní Yorùbá wà, Yorùbá wà, à ń tanra wa jẹ nítorí àtẹnujẹ. Muri Thunder ló kọ́ àti tara wa. Saheed Òṣùpá náà ti kọ́ àwọn ọpọlọ Barrister kọ́lọ́hún fọ̀rùn kẹ́, wọ́n ti sọ nípa Yorùbá. Ṣùgbọ́n ó kù sí èmi àti ìwọ lọ́wọ́. Kí lóhun tó fẹ́ ṣe tá yóò sọ tó bá di lẹ́yìn wa ọ̀la? Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ agbárùkù tira wa, àsìkò ti tó láti gbára wa kò lóko ẹrú. Ohun tá a bá ṣe sílẹ̀, ẹ rántí o, ọmọ ọmọ máa bá tẹ bá wà rí pé ẹ̀yin tí ẹ nífọ̀n tí ẹ lè kan, ẹ lè kọ́ ọmọ yín kúrò níbí lọ sókè òkun. Ọmọ ọmọ ńkọ́, ẹbí ńkọ́, atakóró wọnú àdó lè kọ́ ọmọ ẹ̀wọ́. Àlejò mi, inú mi dùn ipa àpè yẹn jẹ́ wa. Ẹ bá mi kí àwọn aráalé títí dọjọ́ mi jẹ́ láǹfààní láti wá.
Ẹ̀yin Yorùbá tó, ẹ jẹ́ ká ronú wò. Ẹ má yà ká ti torí pé nǹkan tá a fẹ́ jẹ náà ọjọ́ ìní kí a bọ́jọ́ ọ̀la wa jẹ́. Ẹ rántí pé àwa ti ń lọ, àwọn yẹn ń bọ̀, ohun tá a bá pè sílẹ̀ wọn làwọn yẹn náà máa ká.
Ronú rẹ wò, má ṣe bí, má pànìyàn, má tàjẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ẹ má yẹ ká ṣọ̀tẹ̀, ẹ jẹ́ ká dúró gírí ká lè rí orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣeun.
Mo dúpẹ́ lọ gbogbo àwọn tá a jọ mú ètò yìí, tá a kó pọ̀, tá a jọ mú wá sójú amóhùnmáwòrán yín fún ti òní. Lágbára Ọlọ́run, títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti pàdé mi. Mo kí àlejò mi, bàbá wa Ọ̀mọ̀wé Ayédùn Àìsáyà Olúṣẹ́gun, mo kí wọn dáadáa. Mo dẹ̀ kí dàrẹ́tọ̀ mi náà, Òwúrúbutu, àti gbogbo àwọn tá a jọ mú ewu dí òkú mi standard drive. All right, Fúnmi Adénúgà ló kọ mi. Títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti máa pàdé mi lórí ètò tá a pè ní Gbangbadẹkùn. Yorùbá, ẹ rántí orin bàbá Ògúndé, Yorùbá ronú o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.